Ní pé kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o àti bẹ́ẹ̀ ṣe pọ́n mi lé. Ṣùgbọ́n mo tún wá gbà àpọ́nlé kan o, ó yà mí lẹ́nu púpọ̀ púpọ̀. Kí Ọlọ́run tó gbé mi lórí ìtẹ́ yìí, mo ní àwọn èèyàn tó jẹ́ pé ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí Ọlọ́run Olódùmarè tó jọ kó wa pọ̀. Ọlọ́run Olódùmarè ó kẹ́ wọn ní gbogbo ọ̀nà. Ìgbà tí Ọlọ́run fẹ́ wá gbé mi sórí ìtẹ́ yìí, nípa iṣẹ́ wa, a jọ da ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ pọ̀. Ṣùgbọ́n nígbà tí mò ń bọ̀, mo sọ fún wọn pé Ọlọ́run ti ń gbé mi bọ̀ lórí ìtẹ́ yìí. Wọ́n ní, "À, mi mà ní ráyè mójútó gbogbo iṣẹ́ mi mọ́." Mo ní ohun tí wọ́n dá mi sílé ayé fún rèé, pé gbogbo iṣẹ́ yẹn àfọwọ́bà fi sílẹ̀ ni. Pé mo ti ń dúró de Ọlọ́run Olódùmarè, wípé mo fẹ́ sin ènìyàn, mo fẹ́ sin Ọlọ́run. Orí ìtẹ́ tí mò ń bọ̀ yìí, ìtẹ́ tí mo máa sin ènìyàn, tí mo máa sin Ọlọ́run. Mo wá sọ fún wọn pé gbogbo ká máa kówó sí báǹkì yẹn o, ká kọ́lé aláràmàǹdà, mi ò tiẹ̀ ṣe mọ́. Òun mi wọ́n ní, à, pẹ̀lú ẹdún kan tọ́lọ́run ti gbọ́ owó ẹ̀ ṣe, báwo ló ṣe fẹ́ máa jẹ, ló ṣe fẹ́ máa mú? Mo lọ́lọ́run á pèsè. Mo ní ṣe bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀. Mo ní ẹ wà bẹ́ẹ̀. À, wọ́n ní ṣùgbọ́n iṣẹ́ tí Ọlọ́run máa ń jẹ́ kó ṣe yìí pọ̀, mi ò gbọ́dọ̀ fi sílẹ̀. Wọ́n bẹ̀ mí títí, ṣùgbọ́n mo sọ pé ní tí mo wá gbélé ayé ṣe. Òní tí mo tún wá ń ṣe ọdún karùn-ún, wọ́n wá tún jọ mí lójú púpọ̀ púpọ̀ o. Nítorí pé lójoojúmọ́ mi ìṣẹ̀mọ́ bí mo ṣe ń ṣe, mi ò mọ̀ o. Àfọlọ́run, Ọlọ́run ló bá mi gbé. Kò tiẹ̀ yé mi náà. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ṣé wá rí, wọ́n wá jọ mí lójú ó pọ̀. Wọ́n láwọn fẹ́ wá kí mi. Èmi ò tiẹ̀ mọ̀ wọ́n ti tó nǹkan fún mi. Wọ́n ṣe dé báyìí. Ah! Èmi àti ìkan nínú wọn, òjíṣẹ́ Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run kẹ́, tó náà ní pé kó máa sin Ọlọ́run. Àwa kíra wa, bá ṣe máa ń kíra wa, a ṣeré ṣeré. Wọ́n ní kábíyèsí, nǹkan kan ṣẹlẹ̀ o, wípé kí n wò ta. Wọ́n ní nǹkan táwọn gbé bọ̀ yìí, bó ṣe dé inú ààfin, ó kàn dákẹ́. Wọ́n ní bó ṣe dákẹ́ yẹn, kábíyèsí, ẹ̀yin lẹ ní. Wọ́n dẹ̀ gbé brand new Bentley, wọ́n dẹ̀ gbé fún un.
Aráyé ló ṣe àbọ̀ rí.
Dr. Becky, Mrs. George, ẹ bá wọn máa jókòó sí, àwọn ọmọ dáadáa ni wọ́n o. Bí mo ṣe ń gbé tòló, mo ṣe máa sọ lédè Gẹ̀ẹ́sì o. Nítorí pé ẹni tó ta mí lọ́rẹ yìí tí mi ò rò tì, mi ò tiẹ̀ rò. Wọ́n ní yiniyini kẹ́ni ṣèmí. Mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin orí adé kẹ́ bá mi ṣàdúrà fún wọn, kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Pastor Alex, where is Pastor? My pastor.
Pastor Alex.
Please, a beautiful round of applause for Pastor Alex. Pastor Alex
Àkànní ọmọ Ògúnwùsì.
Beyond my imagination. Myself and Pastor Alex, we usually argue who loves each other more. We will argue for days that I love Pastor Alex more than he loves me. And he will say, "No, Kabiyesi, I love you more. I know you love me, but I love you more."
Right.
Àkàndá ẹ̀dá Ọlọ́run ni ẹni tẹ́ wọ́n wájú yìí. Àkàndá ẹ̀dá.
Round of applause.
Ní ìgbà tí Ọlọ́run máa bí wọn, wọn ò lè sọ̀rọ̀, wọn gbọ́ kankan. Ṣùgbọ́n Ọlọ́run tìkára rẹ̀, nínú Ọlọ́run tìkára rẹ̀, Ó tún wọn dá, ó la wọn nígbà tó ṣẹ̀ṣẹ̀ dàgbà. Ó wá gbé ilé ayé ṣe nǹkan rere fún wọn. Ó sá wọn lẹ́sà rere. Gbogbo ẹ̀yin orí adé, mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn fún oore tó ṣe fún mi lẹ́nìí. Ìdí tó yẹ jọ mí lójú, ọdún tó kọjá, èmi àti wọn súnmọ́ra púpọ̀ o. Asúnmọ́ra ní gbogbo tí wọ́n fi súnmọ́ra. Kò sí tá ìjọ ṣe pọ̀. Mo máa fún pásítọ̀ náà láǹfààní tí wọ́n máa sọ. Ṣùgbọ́n a ò jí wọ́n ti wá. Agédébodè. Ṣùgbọ́n wọ́n fẹ́ràn mi púpọ̀ púpọ̀. Ọdún tó kọjá lọ, wọ́n ní kábíyèsí. Wọ́n tún ní kí n wá gbé Rolls Royce lọ́dọ̀ àwọn. Mo ní rárá, pásítọ̀ mi ò gbé. Mo ní mi ò mo yarí mọ́ lọ́wọ́ pátápátá ni o. Mo ní àá, kí ló dé? Ṣùgbọ́n wọ́n wá tọ̀ mí lẹ́yìn ní fúnra wọn náà wá bẹ́ẹ̀ni yẹn wá sínú ààfin mi. Fúnra wọn náà wá wá o. Wọ́n ní àwọn wá dúpẹ́ oore. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń ṣe láyé, oore ò kí ń gbé o. Ẹni tó bá ṣoore sílè 10 kó ṣe o, kó fi yòókù sọ́dọ̀ náà. Oore sílè 10 ó lágbára ju oore 100 million tẹ́lẹ̀ mi ṣe o. Ọlọ́run bá mi kẹ́ wọn. Mo tẹ̀ tún fẹ́ kí ọ̀run kó tún máa bá mi ṣílẹ̀kùn oore ọ̀fẹ́ àti àánú àti ìbùkún, kọ́lọ́run máa bá mi ṣílẹ̀kùn fún wọn.
Àmín àṣẹ.
Aláàánú lẹ́yìn náà ní ṣubú láíláí.
Láti èní sí ọjọ́ 3, èmi náà máa fún èèyàn mẹ́ta lọ́kọ̀ o. Mo ti pa mo ti pinnu. Mi ò sí fẹ́ tó máa jẹ́ o.
Ọlọ́run ọba jẹ́ kí n wà láàárín wọn. Ẹsẹ̀ ni mo fi rìn wá. Ọlọ́run jẹ́ n gbé mọ́tò padà sílé.
Tó máa gbé mọ́tò yẹn lọ.
Àkàndé ọba Ògúnwùsì.
Torí wípé
Ẹsẹ̀ mo rìn wá. Ọlọ́run jẹ́ n gbé mọ́tò padà délé.
kéèyàn máa ṣoore ṣáláyé. Àṣé mi mọ̀ pé mo lè ní pé kí n ṣàwọ́ jọ wípé àwọn ọkọ̀ tó ti ń gbó díẹ̀ díẹ̀ nínú ààfin Olúfẹ̀ o, kí n ṣàwọ́ àṣé owó àwọn owó ọkọ̀ yìí kì í máa ṣe owó kékeré. Àwọn bíi 200 million, 150, àwọn mọ́tò ńláńlá yẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run jẹ́ kí gbogbo wa padà sí burúkú láyé.
Àmín o bàbá.
Òun náà wò sùsù lọ́dẹ̀ fi tàbí lọ́rẹ̀. Ẹ bá mi pàtẹ́wọ́ fún pásítọ̀. Kẹ́ ẹ tó ṣàdúrà fún wa.
Àkàndé Adéọba Ògúnwùsì. Ikú ò ní gba pásítọ̀ lọ́rẹ̀, àwọn ò ní gba pásítọ̀ lọ́rẹ̀.
Pastor Alex,
Ìyá Táwùrà yóò lọ òní jẹ́ kó kú mọ́ lójú.
you touched me beyond imagination today. If you had told me to come and pick it in Lagos, you know I will not pick it. You know, because of our relationship. I don't like to take advantage. But you told me you just want to honor me and show appreciation. You want to sow a seed into my life. The way you sowed seed to my life today, heaven will continue to sow seed. This is the throne of our ancestors. All these kings, they got their crown on this throne. With the combination of all these kings, I'm praying for you today. Heaven will continue to open for you.
Amen.
You will continue to grow from strength to strength.
Amen.
You have one of the biggest churches in the whole of Europe, in the United Kingdom. God will expand your coast to all the four corners of this world.
Amen.
God will bless you, bless your kingdom, bless your ministry, bless all the works of your hand.
Amen. Amen.
The way you surprised me today, heaven will surprise you.
Amen.
What is my own appreciation? I didn't even expect anything from you.
Ó ga o.
But you said you Will surprise me beyond my imagination. That I shouldn't worry. It's a sacred throne. From day one, you've been a pillar, a supporter, irrespective of our relationship before I became the king. I'm happy Dory is here today. You said I shouldn't worry. Anytime I will pick up the phone and I'll call you. I have this program, I have this, I have that. You say, "Kabiyesi, we love you. Kabiyesi, we love you." That's how he talks. I told you his story. It's a very peculiar story. "Kabiyesi, we love you. What do you want? Don't stress yourself. God will provide for you." I am thanking you today for what you have done. God will bless you.
Àkàndé bá ti ń ṣe òun náà ni ọ máa ń ṣe Ọlọ́run má padà lẹ́yìn ó bàbá tiwa olórí ayé gbogbo.
God will continue to bless you. Heaven will continue to be open for you. And so shall it be.
Tí Haúsá jọba Haúsá, Ìgbò jọba Ìgbò, Yorùbá jọba Yorùbá.
Today, tomorrow, and forever. I will tell some of the kings to pray for you.
Wọn ó forí balẹ̀ olórí ayé.
But before they pray for you, I want my people to hear few words from you. The governor, the former governor of Ogun State, the current senator, thank you. Moremi, the mother of all of us in Ife, she blessed you too. I will tell everybody what you have done for me today. I know you don't like it. I'm sorry I put you on the spot. But I want you to say one or two things. And by the very special grace of God, our relationship of many years will continue to flourish. The great things that we both do together will continue to flourish. And so shall it be today and forevermore. Amen.
Ọ̀nìrìṣà.
Thank you so much, my king. You know, that birthday is nothing. It's nothing. I'm believing God that one day I will buy aeroplane for you. You know what? People don't appreciate what they have. But I appreciate Kabiyesi. To go to United Kingdom, 2002, and I become the number one pastor in United Kingdom. You should know that man God answer me. So I'm telling you, let's support him, let's encourage him, and heaven will be open up for you. Love you, my king. I don't talk too much. I'm very sure.
Ajóbewé ló kọ́ jẹ mọ́tò, ó pè èèyàn méjì. Ajóbewé ti jẹ mọ́tò. Ó ti jẹ tiẹ̀ wọ́n dákẹ́jẹ́ o. Bí mo ti jẹ o ti jẹ mọ́tò. Lọ́jọ́kòó lọ́jọ́kòó, Ajóbewé ẹ kú oríire o. Ajóbewé ti jẹ mọ́tò. Nítorí pé Ajóbewé máa ń pọ́n orí adé lé. Ta ló tún lùlù ẹ? Onílù sábà lùlù ẹ yá o. Irúnmọlẹ̀ àtàwọn ifá ò tí ì mú ẹ jókòó. Irúnmọlẹ̀ àti ifá Ajóbewé náà kọ́kọ́ mú. Ẹ máa ṣoore ṣá. Ẹ má dáwọ́ oore o. Ẹ máa ṣe lọ ní o. Tèmi yé mi o. Èmi tí mo wà wájú yìí mi ò ní tàn yín o. Ìtòkùn mọ́ mi jù láyé ni kì í ṣáà máa ṣoore. Wọ́n á bu yín o. Wọ́n á fi ibi sọ yín. Wọ́n á sọ yín lẹ́san burúkú. Ẹ má wo ẹ wò ó bí mo ra jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́. Lọ́ ní kí wọ́n pàdé sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn àti ìyàwó wọn àtàwọn gbogbo àwọn tó kọ̀ wọ́n rìn tẹ̀lé wọn, mínísítà nígbà wo oríṣiríṣi wọn wá. Ní pásítọ̀ ní kí n máa gbé mọ́tò lọ tí mi ò rò kàn ẹ̀. Nítorí ìdí èyí, ẹ má dá kẹ́ oore o. Tó bá jẹ́ pé ₦10 lẹ ní, ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì ẹ tọ́jú ẹ̀. Oore ò kì í gbé.
Ó jẹ́ gbọ́ Yorùbá ẹlẹ́dàá àbúgbọ́. Àbùdí ní tomi, àbùdí ní todò, àbùdí ní Ọlọ́run aṣọ́lá ẹ̀ o. Ojú kì í pẹ́ ìrànjẹ́ kí ìrànjẹ́ ó má so. Bí owó bí ajẹ́ nìrànjẹ́ so. Pastor Alex, wàá túbọ̀ máa lówó mọ́wó. Ojú kì í pọ́n àrùnjẹ kárùnjẹ ó má so. Bí okùn bí iyùn lárùnjẹ ń so. Pastor Alex, wàá túbọ̀ máa lọ́lá mọ́lá. Pastor Alex, wàá dàgbà o, ò ní ṣẹ́kù o, ò ní yàn kú o. Bí ibi bá wà níwájú, ò ní bá o. Ibi tó ń bọ̀ lẹ́yìn kò ní bá ẹ. Ò ní ṣe kòńgẹ́ ibi. Ò ní bọ́ sọ́wọ́ àwọn ajínigbé, ò ní bọ́ sọ́wọ́ àwọn ajínipa. Bó ti múnú bàbá wa dùn lẹ́yìn, Ọlọ́run á múnú tiẹ̀ náà dùn. Olúwa dá ìyàwó sí fún ẹ, Ọlọ́run á dá ọmọ sí fún ẹ, wàá dẹ̀ máa lọ rí, wàá máa bọ̀ rí. Ẹ Ọlọ́run á dúró tiẹ̀ o. Wọ́n ní kí n ṣàdúrà. Glory, you are blessed. May God continue to bless you and prosper you and give you long life and give you good health. God bless you. Ìwọ náà dàgbà o, wàá ṣe oríire o, oríire akalẹ̀ o. Wàá dàgbà, wàá darúgbó o, kò ní ṣẹ́kù, kò ní yàn kú. Owó á máa wọlé fún ẹ, á máa wọlé fún ẹ. Bẹ́ẹ̀ni fẹ́ràn bàbá wa, Ọlọ́run á fẹ́ràn ìwọ náà.
Many links to the Files the back guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack.
CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Young Six.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Mo wà ń bí.
Kí la rí gbọ́.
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 Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Wọ́n lẹ ti ń gbọ́ ẹ̀.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kí la rí gbọ́ náà. Kí la rí gbọ́.
Ẹ ṣé gan-an.